Wa tó lé, ojú wa tó kó.
Hey, Bàbá Èkìtì sọ̀rọ̀, Bàbá Èkìtì jáde, gbogbo wa la máa dìtàn. Àtàwọn tó dúró tó jẹ́ pé di ìbàjẹ́ làwọn ti ń jẹ tán ní Yorùbá ò ní kú òlùkù ẹrú. Ẹ wá gbọ́ gbàǹkọ́gbé ọ̀rọ̀ lẹ́nu Bàbá Èkìtì. Gbogbo yín lẹ́ẹ̀ dìtàn, gbogbo ẹ̀yin olóṣèlú oníjẹkújẹ ẹ̀ padà dìtàn. Bàbá Èkìtì sọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ jáde. Gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ wo ètò yìí. Ẹ bá mi pín kó dọ́dọ̀ àwọn èèyàn wa. Ṣe rọ́rọ̀ òmìnira tá à ń pariwo ẹ̀ yìí, ó ti kọjá ṣeréṣeré. Tẹ bá kàn tí ẹ wo gbogbo tí ń ṣẹlẹ̀ báyìí, tí ń ṣẹlẹ̀ báyìí, ẹ mọ̀ pé 2022 yìí òun ni ọdún tọ́lọ́run ti yàn fúnra Yorùbá. Torí náà, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú òmìnira tòótọ́, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Bákan náà, ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Kẹ́ wá lè mọ gbádùn kan ní Àràbà Tẹlifíṣàn síwájú àti síwájú sí. Ẹ mọ́ gbàgbé subscribe button, ẹ tẹ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Bákan náà, notification bell, ẹ tẹ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ wá bá mi pín fídíò kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá wa káàkiri gbogbo àgbáńlá ayé. Ok, láìpẹ́ ẹ kú jẹ́ ń pé Bàbá Èkìtì wọlé kẹ́ wá gbọ́ gudugbẹ ọ̀rọ̀ Bàbá Èkìtì. Ó yá o.
Ohun tó ní kálukú wa bá ṣe fún ìran rẹ̀, a máa dìtàn. À ń kà nínú Bíbélì, à ń kà nínú Kùránì. Odùfá gan sọ fún wa pé àwọn tó ṣe rere, àtúbọ̀tán wọn, àwọn tó ṣe dẹ̀kejì, àtúbọ̀tán wọn. Ohun tó bá wù wá ní ká yàn. Ọ̀nà wo làwa fẹ́ gbà láfi ti gbógo Yorùbá ga?
Òrìṣà bó lè gbè mí, ṣé bí bó ṣe bá mi o. Bí Nàìjíríà bá pé wá mẹ̀jà gbòmìnira tiwa. Òrìṣà bó lè gbè mí, ṣe bí bó ṣe bá mi jèrè. Bí Nàìjíríà bá pé wá mẹ̀jà gbòmìnira tiwa. Ọ̀tọ̀ ṣáà làrùn ojú, ọ̀tọ̀ làrùn imú. Ojú oṣù mẹ́sàn-án kọjá wà gbé pamọ́. Ọ̀rọ̀ tó ṣojú ìlú táyé ṣe ìyẹn ò dẹ̀ farasin mọ́. Bí mi ò tiẹ̀ ṣàlàyé jìnnà orí mi ayé ẹ̀.
Alọ́rọ̀ láti bára wa sọ, gbogbo wa la mọ̀ àti gbórin yẹn dáadáa pé ọ̀nà àbáyọ kan fún ìran Yorùbá, ọ̀nà àbáyọ kan tó fi fún Yorùbá lórí ọ̀fẹ́ láti lè jèrè iṣẹ́ ọwọ́ wa, ọ̀nà ní pé ká dá dúró. Ìyá mi Bímbọ́ Atọ́lágbé, you are welcome ma. Ojú òní tì yín. Adémọ́lá Yétúndé JP, ẹ ó láyọ̀, ẹ ò ní jákulẹ̀. Gbogbo yín pátápátá ni mo kí. Ọlánìpẹ̀kun wet plenty, Ọládipúpọ̀, yes, tí máa máa gbà Ọlánìpẹ̀kun Ọládipúpọ̀, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Gbogbo wa la máa di tán o. Ẹ jẹ́ n kọ́kọ́ bi wá léèrè, irú ìtàn wo la fẹ́ dà? Kí la fẹ́ kí a sọ nípa títí wa nígbà tá a bá lọ tán? Lẹ́ni ìran Amẹ́ríkà ń sọ nípa Abraham Lincoln. Ó ní ohun tó ṣe tí orúkọ rẹ̀ ò fi parẹ́ tó fi dìtàn. Ẹ jẹ́ n wá lọ direct sórí ọ̀rọ̀ bàbá mi ni ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Májàsọ́lá wà, ìmọ́lẹ̀ Yorùbá jẹ́ kọ́mọ̀ worldwide, ògo tí ń pe ògo rán níṣẹ́. Èmi àti bàbá yẹn jọ ń sọ̀rọ̀ níjọ́ kan. Ó wá ní, "Bàbá Èkìtì, gbogbo wa là á dìtàn." Ẹ mọ̀ bí bàbá mi ṣe ń sọ̀rọ̀ tó bá ti lórí ọ̀fẹ́ àti báàyàn sọ̀rọ̀. Ó ní, "Bàbá Èkìtì, bàbá Èkìtì, gbogbo wa la máa dìtàn. Ìtàn tó bá wù wá ní ká kọ́lẹ̀ fún ọjọ́ ọ̀la wa." Ó ní gbogbo nǹkan ló máa parẹ́ o, Ọlọ́run nìkan ni ò ní parẹ́. Ó ní nílé wọn, wọ́n lé eégún kan á máa jáde ńbẹ̀. Wọ́n ní wọ́n máa ń lùlù kan lẹ́yìn eégún yẹn. Wọ́n ní bàbá wọn á máa sọ fún wọn pé, "Sunday, máa gbọ́n tó eégún yẹn ń wí." Tó nílùú yẹn sọ pé òun á sọ pé òun ò gbọ́ lu, pé fetí sí dáadáa, pé n tó nílùú yẹn náà sọ ni pé a ó dìtàn, gbogbo wa la ó dìtàn, a ó dìtàn láyé, a ó dìtàn lọ́run, gbogbo wa la ó dìtàn, a ó dìtàn, gbogbo wa la ó dìtàn, a ó dìtàn nílé, a ó dìtàn lóko, gbogbo wa la ó dìtàn, a ó dìtàn. Àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo wa la máa dìtàn.
Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, Lámídì Ọláyíwọlá Adéyẹmí tèrè, ó ti di tán o. Bàbá yẹn ti dìtàn. Ohun tó ṣe fún ìlú Ọ̀yọ́, ó dìtàn. Èyí tó ṣe fún ilẹ̀ Yorùbá, ó ti dìtàn lẹ́nìí tí àrọ́mọdọ́mọ wọn yóò máa jèrè rẹ̀. Èyí tí Síjú Adé Ọ̀ọ̀ni of Ifẹ̀ tó lọ lánàá, ó mà ti dìtàn. Síjú Adé náà ti dìtàn. Èyí tó ṣe fún ìran tó ti jáde, tó ṣe fún Ilé Ifẹ̀, tó ṣe fún gbogbo Yorùbá pátápátá, ó ti dìtàn. Kí n má wá sọ nípa Ọbáfẹ́mi Jeremiah Ọláyíwọlá Awólọ́wọ̀, òun náà máa dìtàn. Ọmọ ti dìtàn láti 87 tí bàbá yẹn ti lọ tó ti dìtàn. Ojú yìí mọ́ kí Yorùbá ó má darúkọ Awólọ́wọ̀, ó dìtàn náà nìyẹn. Ìyẹn ni pé a ó dìtàn láyé, a ó dìtàn tá a bá tún dọ̀run. Wọ́n á ní à líwòye èsì òjò yẹn rọ̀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  tó bà nǹkan jẹ́ gan-an, ó dìtàn nìyẹn o. Ẹ̀já bíra wa léèrè, irú ìtàn wo la fẹ́ dà fún ìran Yorùbá? Ẹ̀yin ọba tẹ́ wà lórí ipò lẹ́ni, irú ìtàn wo la fẹ́ kọ ńlẹ̀ fún ara yín lọ́jọ́ ọ̀la tí àwọn àrọ́mọdọ́mọ tá a bá bí nílẹ̀ Yorùbá yóò máa sọ nípa yín pé àwọn kan ti lọ tó jẹ́ ọba báyìí, tó jẹ́ ọba báyìí, iṣẹ́ tó ṣe fún ìran Yorùbá rèé, ipa tó kó ní rèé fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá? Ẹ máa tó dìtàn. Èmi tí mo ń sọ̀rọ̀ iná máa tó dìtàn. Oríṣiríṣi ìtàn ló wà. Ohun tí mo ṣe lánàá, ó ti dìtàn lénìí, àbí bẹ́ẹ̀ kọ́? Èyí tí mo ṣe lọ́dún tó kọjá, ó ti dìtàn pé ìwòyí last year báyìí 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 ni mo ṣe, ó dìtàn lénìí. Ṣùgbọ́n èmi gangan tí mò ń ṣe, ìjọ kan ń bọ̀ tèmi náà máa dìtàn, tá a máa ní lágbájá kan ti wálé ayé yìí rí, tá à ń porúkọ asọ́ ní bàbá Èkìtì. Ìtàn nǹkan báyìí, nǹkan báyìí, ipa báyìí, ipa báyìí ló kó nínú ìrìn àjò Yorùbá. Bóyá ọba wọn gbé dúró ni, bóyá ó dẹ̀ ń bá wọn bí Yorùbá ṣubú ni, ó máa tó dìtàn. Èmi náà máa tó dìtàn, gbogbo wa la máa dìtàn. Ṣùgbọ́n ìtàn tá a bá kọ́ lẹ̀ dọ́mọ wa, ìtàn tá a bá kọ́ lẹ̀, òun mà ló ṣe pàtàkì. Bóyá rere ni, bóyá ibi ni, ìtàn tẹ́lòmíì kọ́ lẹ̀ lénìí, ènìyàn ò lè bímọ kó sọ orúkọ wọn ní orúkọ ọmọ ẹ̀ mọ́, bí Oyèlúsì, bí Aníní. Tẹ́ bá wádìí ìtumọ̀ orúkọ yẹn dáadáa, ẹ mọ̀ pé orúkọ tó dára ni. Ṣùgbọ́n àwọn tó bá wọn jẹ́ orúkọ yẹn ti bà orúkọ yẹn jẹ́. Ó wá dìtàn lénìí. Judas Iscariot, ẹ lọ wá ìtumọ̀ ẹ̀ dáadáa. Àwọn tó mọ onítùmọ̀ dáadáa, wọ́n ní ìmọ́lẹ̀ ní Judas ní ìtumọ̀ Judas. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ìmọ́lẹ̀ yẹn, ó sọ orúkọ yẹn di òkùnkùn, di ìbàjẹ́, tó jẹ́ pé gbogbo ènìyàn ló ń sá fún lénìí. Ẹ máa tó dìtàn sá o. Daddy, mummy, ẹ máa tó dìtàn. Èmi tẹ̀mí ń bá yín sọ̀rọ̀ náà máa tó dìtàn. Lóòótọ́ lẹ wà nípò lẹ́ni, mo ti sọ fún yín tipẹ́tipẹ́ pé ipò tó ní kálukú wa bá wà lẹ́ni, àdánwò ni Ọlọ́run fi ń dán wa wò ni. Ẹ máa tó dìtàn. Ààrẹ ọ̀gá ilé iṣẹ́ kan tó jẹ́ pé kò tiẹ̀ fẹ́ máa gbóòórùn àwọn tó wà lẹ́yìn náà, ṣùgbọ́n nígbà tí ọ́fíìsì rẹ̀yìn ẹ̀ tán, àwọn ọmọ ẹ̀ wá ń wá iṣẹ́ àti lọ bá àwọn tó wà lẹ́yìn ẹ̀ tó dọ̀gá lẹ́nìí, ó dìṣòro torí ó ti kọ ìtàn búburú lẹ̀. Gbogbo ìtàn tó ní kálukú wa bá kọ fún ìran Yorùbá, a máa kà fáwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la. Ẹ̀gbọ́n nìkan ni oníṣe yìí tó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Ṣèyí tó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Èyí tó bá ṣe làóròyìn, èyí tó bá ṣe làóròyìn o.
Ṣèyí tó ṣe, ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ, ó máa tó dìtàn, á máa dìtàn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹgbẹ́ dání, ẹgbẹ́ dání pé bí Yorùbá ṣe ní ọgbọ́n tó, bí Yorùbá ṣe ní làákàyè tó, bọ́lọ́run ṣe jogún ohun rere fún ìran Yorùbá tó, pé ìsinmi ọdún 8 péré, ẹjá pé lọ́dún 8 ló tọ́ sí ìran Yorùbá. Ẹ̀yin náà máa tó dìtàn, ẹ máa tó dìtàn. À ń sọ nípa Olúnlọ́yọ̀ lẹ́nìí, Richard Akínjídé à ń sọ lẹ́nìí, gbogbo àwọn tó ṣiṣẹ́ tí ò jẹ́ kí Awólọ́wọ̀ orí ògo rẹ̀ lò fún àwọn ọmọ Yorùbá, à ń sọ nípa wọn lẹ́nìí. Ẹ máa tó dìtàn. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀gbẹ́ dání náà pé no, ìgbádùn ayérayé ló tọ́ sí ìran Yorùbá, torí Ọlọ́run ò dá ìran Yorùbá ní ẹrú, kò dá ìran Yorùbá ní atọrọjẹ, kò dá wa ká máa sin ẹgbẹ́ wa. Ọlọ́run dá wa pé ẹ̀yin náà máa tó dìtàn. Gbogbo wa la mú tákàndá àti gègé dání tá à ń kọ ìtàn lẹ̀, ń tà ń kọ lẹ́ni máa tó dìtàn lọ́la. Ṣùgbọ́n tó ṣe mí láàánú jù ń bẹ ni pé ìtàn tá a bá kọ lẹ́ni, ọmọ wa náà máa jẹ́ ń bẹ̀. Ìtàn tá a bá kọ lẹ́ni, ọmọ wa máa ṣe kí ni, ó máa pọ́n láńbẹ̀. Yorùbá ní pé àìrìn jìnnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni, àìrìn jìnnà ó ní òjá rí abùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ẹ múra sí gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ń tẹ́ pẹ̀lú òmìnira ò tọ́ sí ìran Yorùbá, ẹ kú iṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé yes, one nation, one Nigeria òun ló tọ́ sí ìran Yorùbá, ẹ continue, ẹ máa tó dìtàn láìpẹ́. Olú Ọlọ́run bọ̀, olú Ọlọ́run bọ̀ tí ìṣojú ṣáájú èèyàn. Ẹ̀yin tẹ́ dẹ̀ dúró pé no, ìgbé ayé tí Yorùbá ń gbé, ìgbé ayé tí ò rọgbọ ní, ìgbé ayé tí ò dára ní, àwa náà máa tó dìtàn. Ẹ mọ̀ pé gègé ni wá, bó bá ti wú Ọlọ́run ní ìṣọlá ẹ̀, pẹ̀lú ohun gbogbo tọ́lọ́run ṣe fún wa, pẹ̀lú billions, trillions of naira tí Nàìjíríà ń kó jáde nínú Yorùbá là, ẹ wá wáyé wa níta, ẹ wá wáyé Yorùbá. Ọlọ́run ló ní pé kí Nàìjíríà ó ṣe àṣìṣe kó lé àwọn kan nínú àwọn ọmọ Yorùbá jáde lọ sí Amẹ́ríkà, lọ sí Canada, káàkiri. Ìyà ìbá ti pa àwa tá a wà lórí, tá a wà ń lé lórí. Ìyà ìbá ti pa wa lórí. Without them we cannot do anything. It is not a shame. A dẹ̀ wà nínú ilẹ̀ ológo, ilẹ̀ tó ń jẹ́ fún wàrà, tó ń jẹ́ fún oyin. Last week lẹ́yìn kan sọ fún mi pé òkúta tó ń kó ní àárín Ìkòrò Èkìtì sí Ìjẹ̀rò Èkìtì dé Ìpòtì dé Òkè Ìmẹ̀sí, òkúta yẹ pé ó wọ́n ju kúrò ẹ̀ lọ. Mo lálábàjọ àwọn Ṣáínà bò bẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ fún wọn lórí ọ̀fẹ́, ẹ máa tó dìtàn. Ẹ̀yin tẹ́ ní tẹ́ wálé ayé wá ṣe ni láti máa ní ìlú lára, láti máa ní orílẹ̀-èdè Yorùbá lára, láti máa fi ìyà jẹ Yorùbá, ẹ máa tó dìtàn. Àwọn ò ní ṣépè fún yín mọ́, ṣùgbọ́n àgbà pé iṣẹ́ ọwọ́ yín máa ṣépè fún yín. Mo lórí ọ̀fẹ́ láti wà láwùjọ kan tá à ń bá àwọn ọba kan sọ̀rọ̀. Ọba yẹn sọ̀rọ̀ tó ní làákàyè lórí. Bàbá yẹn sọ wípé ẹ̀yin tẹ́ jáde síta, ilẹ̀ lè gbè wọ́n níjà. Ó ní wọ́n ti kéèjì wọn, wọ́n ti fókù sí àwọn ọba wa lọ́rùn. Bàbá yẹn sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ó ní ìyà yẹn ti jẹ Yorùbá tipẹ́tipẹ́, á tètè fúnra sí ni. Wọ́n ti ń wọn ìyà Yorùbá tipẹ́tipẹ́. Ó ní àwọn tó bá jẹ́ ọmọ Yorùbá lára wa, tó bá ti lè fún wọn lówó, wọn wá sẹnu múrẹ́ bí ọ̀pọ̀ pé bàbá yẹn sọ to the extent àwọn tó jẹ́ billionaire nílẹ̀ Yorùbá lẹ́ni tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n mọ̀ pé Yorùbá ò ní agbára ní Nàìjíríà, torí tó bá ti fún wọn ní kí wáyà dá, wọn á pẹnu wọn mọ́, wọn á ṣe kíni, wọn á pẹnu wọn mọ́. Wo opportunity táwa ti ní, níta bá ti fún wa, ẹja àgbà bẹ́ẹ̀ o, kò sẹnu ẹmú rẹ kó ṣáà máa jẹ. Wọ́n mọ̀. Ọba yẹn sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó láhùn.
Majority àwọn tẹ́ ń pè ní billionaire, bàbá rere, bàbá kẹ̀, tí wọn ò ṣiṣẹ́, tí wọn ò ṣàbọ̀, they did not have company in Nigeria, they did not have company in Yorùbá land, but tẹ́ bá déwájú Kòsànní, tẹ́ déwájú Òbí, tẹ́ déwájú Wàsíù, wọ́n lè ná millions of naira at a time. Bóná ti rí owó òun, ògo ní Yorùbá náà gbà. Ẹ máa tó dìtàn, ẹ máa tó dìtàn, bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé the only agenda that you have for Yorùbá people ní agenda ọdún 4 àbí ọdún 8, ẹ máa tó dìtàn o. Ẹ mọ̀ pé Yorùbá kọ́ ló dára wọn. Ẹ mọ̀ pé Yorùbá ò bẹ̀bẹ̀ fún Ọlọ́run ní bribe, ní rìbá, kó tó dá wa sórí ilẹ̀ tó dára. Gbogbo ohun ògo ògo ilẹ̀ Yorùbá làwọn ará bíbá ń kó lọ. Ẹ dẹ̀ wá rí wípé kábíyèsí yẹn sọ pé majority àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n mọ̀ pé the only way for Yorùbá to be a great country ni pé ká dá dúró. Ó ní ṣùgbọ́n torí pé ibẹ̀ náà ti ń jẹ, ibẹ̀ náà ti ń mu, wọ́n dẹ̀ yàn láti pé bí ìyà ṣe ń jẹ Yorùbá ò tẹ́ wọn lọ́rùn. It is a shame, shame on Yorùbá people tá a bá ṣe ń tẹ̀lé àwọn tó gbé agenda ọdún 8, ọdún 8 lásán tẹ́gbẹ́ dání, ọdún 8 tẹ́gbẹ́ dání, tí ìyà tó máa tá tó máa wọ. Ta ló sọ fún yín kan pé ọdún 8 yẹ pé ìran Yorùbá máa láyọ̀? Who told you? Tó jẹ́ pé agenda ọdún 8 náà gbé dání, agenda tó jẹ́ wípé Yorùbá máa ní ọwọ́ ara ẹ̀, n tó tọ́ sí wa á lè jẹ gàba lé lórí, development á lè wá, àwọn ogun kò síṣẹ́ lẹ́ni kò síṣẹ́ lọ́la á lè dópin ní ilẹ̀ Yorùbá. Ogun kí la máa jẹ, kí la máa mu? A bag of rice is now ₦48,000 in Yorùbá land. Wọ́n dẹ̀ ń ta níbi ₦80,000 ní north. Àwọn kan dẹ̀ wà tó ń jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá tó dẹ̀ tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀. Ẹ máa tó di ìtọ̀sẹ̀. Ohun tó dá èmi lójú ni pé ẹ lágbára tó Ọlọ́run tó ṣú ọ̀jù. Bí ẹ ti lágbára tó, agbára yín ò tó tọlọ́run. Nǹkan ṣe wá. Ìrìn àjò mi láti Èkìtì sí Ìgbòho tẹ́mi máa rìn, màmá wọlẹ̀, màmá wọlẹ̀. Kí ni Yorùbá ń fẹ́ kọ́lọ́run ó ṣe fún wa tí ò ṣe fún wa, táwọn kan sọ wípé a lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Kí la fi jọra? Àwọn bridge tí Awólọ́wọ̀ tó build ní 1951, ó sì wà nílẹ̀ Yorùbá. Ẹ lọ sí Ìgbòho láti, ẹ jẹ́ mi sọ pé láti Ìlọrin. Àwọn èyí mo ti ń gbàgbé àwọn orúkọ ìlú tá à ń pàdé lọ́nà. Mo ṣáà mọ èdè, mo rántí Èdìdí tá a máa fi dé Ìgbòho. Àwọn bíi bíríìjì mẹ́ta la máa kàn lọ́nà tó jẹ́ pé kò gba mọ́tò méjì at a time. Àwọn bíríìjì tí bàbá Awólọ́wọ̀ ti build ń gbà yẹn lọ́hùn, ó sì wà nílẹ̀ Yorùbá lẹ́nìí. And the Fulanis, they are looting Yorùbá every blessed day. Kò sí development. Kí la tún fẹ́ kọ́lọ́run ó ṣe tọ́lọ́run ó ṣe? Ẹ̀yin tẹ́ ẹ sowọ́pọ̀ mọ́ wọn, tẹ́ ẹ jẹ́ agbódegbà àwọn ọ̀tá ìta tí ń fìyà jẹ wá, ẹ máa tó dìtàn, ẹ máa tó dìtàn. Olórin yẹn ni ó ní mo ti rí ọmọ ọba tó dẹrú rí. Ó ní yes, òtítọ́ ni. Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Ènìyàn ló ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ó ní ojú mi kan sí àwọn olùṣe búburú láti gé ìran wọn kúrò lórí ilẹ̀. Ákánì ló dẹ́ṣẹ̀, ló ṣe àìdá, ṣùgbọ́n àtaya àtọmọ, ohun gbogbo tó wà ní ìkáwọ́ Ákánì ló jìyà ẹ̀. Ẹ máa tó dìtàn. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé bí Yorùbá ṣe ń sọ ẹkún lójoojúmọ́ nínú yín dùn, làpò yín rú gọ́gọ́ fowó owó rìbá, continue, ẹ máa tó dìtàn. Ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́ ní pé òmìnira, kò sí nǹkan tó jẹ́ òmìnira, one Nigeria is okay, then we are in unity, torí pé wọ́n ń rí owó gbà ń bẹ̀. Àwọn tó ń sunkún lójoojúmọ́, ọmọ ọdún 7 wọ́n gbé ní ilẹ̀ Yorùbá, wọ́n ní kán mú ní 30 million wá, ẹ̀dẹ̀ ní everything wà okay. Ẹ máa tó dìtàn. Tẹ́ bá tún kúrò from Èkìtì, tẹ́ bá lẹ̀ ń lọ sí Àkókò, Àkókò side, Tẹ dé Ìrùn, kẹ́ tó dé Ìrùn, àwọn bíríìjì tí ò gba mọ́tò méjì, àwọn bíríìjì tí bàbá Awólọ́wọ̀ ṣe bí i 1951 or 1952 láti build yẹ, tó jẹ́ pé tẹ bá ń bọ̀, tí mọ́tò bá ń bọ̀ níwájú yẹn, gbẹ́dọ̀ dúró fún kó ń kọjá ń bẹ̀. Mọ́tò yẹn ò gba méjì, bíríìjì yẹn ò gba mọ́tò méjì. Ó yìí wà ní ilẹ̀ Yorùbá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó, ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ tí wọ́n kó jáde ní ilẹ̀ Yorùbá. Ìwádìí jẹ́ ó di mímọ̀ fún wa pé ohun tí Nàìjíríà fi ń sọ̀rọ̀, Yorùbá nìkan kárí 75% of it. Òun dà lára wa, ó dà. Àwọn tábà ní ẹ̀yà tó yẹ kí ó ní ọ̀nà tó gbòòrò jù, Yorùbá ló yẹ kó jẹ́ kan mẹ́. Ṣùgbọ́n iṣẹ́ tí Awólọ́wọ̀ ti ṣe, àwọn ọ̀nà tí Awólọ́wọ̀ ti là ń gbà yé lọ́n, bíríìjì yẹ ó sì wà. Tẹ́ bá dé náà tí ẹ lè bá irú ẹ̀ ń bẹ̀. No wonder tó fi ti gbogbo border tọ̀dọ̀ wa ń bí báyìí, tó sì ti tọ̀dọ̀ wọn lẹ̀. And you are still say we are in one, we are one Nigeria. Shame on you, all Yoruba leaders. Ẹ máa tó dìtàn, ẹ máa tó dìtàn o. Ẹ lórí ọ̀fẹ́ láti rán ọmọ yín lọ sí Amẹ́ríkà, Canada ní London ní South Africa ní Europe ní láti lọ kàwé lọ́hùn. Àwọn ọmọ títí wá wà nílé fódìdí oṣù 8, no solution. Ẹ tẹ̀sán wípé happy independent. Ọmọ 60 ọdún ó lé méjì tí ń rákòrò. Orin kọ̀lítì yẹ́dẹ̀ wá ṣe, ó ní àwa tá a fọmọ náà ní tẹ̀tẹ́ àtúpadà wàá rákòrò. Ayé Yorùbá ò lọ síwájú, kò lọ sẹ́yìn. Ẹ lọ sí North, ẹ lọ sí Àbújá, owó tó ń kó ní Èkó, wọ́n fi ń develop Àbújá. Níbi tá bá yé wa jẹ́ dé, ẹ̀yin alájẹ́ndà ọdún 8, ẹ máa gbọ́ o. Ẹ̀yin alájẹ́ndà ọdún 8, wọ́n ní MC Olúọmọ ó organize rally fún Tinubu. Àwọn ìyá lọ́jà tí ò lọ, àwọn bàbá lọ́jà tí ò lọ, wọ́n á bẹ̀rẹ̀ sí lọ sí ṣọ́ọ̀bù wọn, lọ sí ṣọ́ọ̀bù wọn. Tó o bá ti fẹ́ kọ́ ti ṣọ́ọ̀bù ẹ̀, ₦5,000. It's not a shame. Kí ló dáa jù kí Yorùbá ó ní òmìnira ara wọn? Kí ló dáa jù ó jẹ́ pé àwa la lọ́wọ́ wa? Kí ló dáa jù ká jẹ gàba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run pé ẹ máa ṣe ìkáwọ́ rẹ̀, kẹ̀sì máa gbá yìn lórí rẹ̀? We don't have that opportunity. Àwọn tó yẹ kó dìde pé báyìí kọ́ ni ìpín tí Ọlọ́run pín fún ìran Yorùbá, àwọn gẹ́gẹ́ ló dìde gẹ́gẹ́ bí àríjẹ ní mọ̀dàrú tó gbé agenda ọdún 4. Let us call ọdún 4 now náà gbé dání pé Yorùbá ló kàn o, Yorùbá ló kàn, the agenda Yorùbá ló kàn náà ń gbé kiri. Wọn ò rántí pé tí Amẹ́ríkà bá ṣì wà ní ọ̀dà ẹrú England, ògo tí Amẹ́ríkà rí lò lé ni wọn ò ní rí lò, náà ní rí lò. Àwọn ìlú kọ̀ọ̀kan tó ti gbọ́ òmìnira kúrò lọ́dà amúnisìn wọn, tọ́dẹ̀ ń rí ògo wọn lò lénìí, wọ́n ti gbàgbé pé tí àwọn náà bá yìí wà lọ́dà ẹni tó kó wọn lẹ́rú, tó mú wọn sìn, wọn ní rí ògo wọn lò. Tábà tiẹ̀ sọ ti Egypt àti Israeli tẹ́lẹ̀, àkà ní ìtàn ní pé kò ṣẹlẹ̀ lójú wa. Èyí àwọn eléyìí tó ń ṣẹlẹ̀ lójú wa yìí ńkọ́? Àwọn eléyìí tó ń ṣẹlẹ̀ lójú wa yìí ńkọ́? Wọ́n wá káṣọ sí yín lọ́rùn, ẹ wá ń jíjó dàdà dídí káàkiri. Bẹ́ẹ̀ náà ṣe banner ẹ̀ sticker, wọ́n lẹ̀ mọ́ márúwá kiri. Tó bá ti lẹ̀ mọ́ márúwá títí ẹ, 5,000. Ẹ ti mọ̀ pé tírú ìjọba bẹ́ẹ̀ bá dórí ipò, ìgbé ayé ẹrú là ń lọ. Kí ló dà Kí ló jà tó dáa tó òmìnira? Àwọn kan ti wá jáde síta ń sìn tẹ́ ẹ rò pé wọ́n dúró ti òmìnira Yorùbá tẹ́lẹ̀ ni wọ́n ò dúró, tó ń pariwo plan B káàkiri àdúgbò. Àwọn tí olù Olódùmarè máa lù bolẹ̀ nìyẹn. Wọ́n kọ̀wé, wọ́n kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run fún ara wọn ni. Ẹ máa di tán o. Gẹ́gẹ́ bí òwe, gẹ́gẹ́ bí ìtàn tí Bàmí Adéyẹmọ Ìgbòho ṣà tó sọ fẹ́mi, eégún tí máa ń lùlù pé gbogbo wa la ó di ìtàn, gbogbo wa la ó di ìtàn, a ó dìtàn nílé, a ó dìtàn lóko, gbogbo wa la ó di ìtàn, gbogbo wa la ó di ìtàn, a ó dìtàn láyé, a ó dìtàn lọ́run, gbogbo wa la ó di ìtàn. A máa dìtàn. Bàbá Adékúnlé Ajáṣin dìtàn lénìí. Irú àwa yóò lè fẹ́nu búburú sọ̀rọ̀ nípa bàbá Adékúnlé Ajáṣin. Ìlú kan wà lẹ́kìtì mi báyìí tó dé pé today wọ́n forgive ọmọ wọn, mi ò ní dárúkọ torí ìtàn búburú tó kọ́ lẹ̀ fún ara ẹ̀. Ọmọ ẹ̀dẹ̀ ń jẹ́ olóṣèlú ni, ṣùgbọ́n ó yí lójijì, ó kọ ìtàn búburú lẹ̀. Ìtàn búburú tó kọ yẹ, ó dẹ̀ ń ṣe kí ni, ó wá dàbí ọ̀rọ̀ Bíbélì wípé àwọn bàbá yín jèso àjàrà, ẹ̀yin wá ń kan ẹ̀yin ọmọ. Ìtàn tí bàbá Bọ́lá Ìgè tó kọ ní Old Ọ̀yọ́ State ó ti di tán. Tábà ṣìwé Ọ̀yọ́ dé Ọ̀ṣun, wọn ní gbàgbé Bọ́lá Ìgè láéláé, títí dé Ògùn, Bísí, bàbá Bísí Ọ̀nàbànjọ, Alhaji Lateef Jákàndé, ó di ìtàn. Ṣé nígbà tí Jákàndé kúrò lórí ipò, ṣé àti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti bọ́ bẹ́ẹ̀ ni? Kí láráyé rí sọ nípa títí wọn? Ẹni wà nípò tó jẹ́ pé àfẹ̀mí àfẹ̀mí, àfọmọ́ àfọmọ́ mi, àfáyà àfáyà mi, àfẹ̀mí àtìdílé mi. Ìtàn búburú ni irú ẹni bẹ́ẹ̀ ń kọ. Ìtàn búburú. Yóò bá wípé ọba tó jẹ tí ìlú tú, orúkọ rẹ̀ kò ní di ẹni ìgbàgbé láíláí, kò ní parẹ́. Bẹ́ẹ̀ lélẹ́yìí tó tún jẹ tí ìgbẹ́ ń dìgboro, tí ìlú fẹ̀, tí ohun gbogbo ń ṣe yọ ọ̀tọ̀ mù yìí, tí eku ń ké bí eku, tẹyẹ ń ké bí ẹyẹ, tọmọ ènìyàn ń fọ̀n bí ọmọ ènìyàn, orúkọ rẹ̀ náà ò ní parẹ́. Ẹ̀já bira wa léèrè, ṣé Awólọ́wọ̀ la àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá tó kọ́kọ́ dúró gẹ́gẹ́ bí olórí? Kí l'Awólọ́wọ̀ ṣe torúkọ ò fi parẹ́? Kí l'Awólọ́wọ̀ ṣe torúkọ Awólọ́wọ̀ ò fi parẹ́ nínú ìran Yorùbá lénìí? Ìtàn táwa gbọ́ ń gbà yẹn lọ́rùn, bàbá mi ní pé àwọn kọ̀ọ̀kan ń gbà yẹn lọ́rùn, tó bá bímọ wá sọ ní Ọbáfẹ́mi. Ẹni tí ò mọ ìtumọ̀ Jeremáyà sọ ní Jeremáyà. Lára Awólọ́wọ̀ wọ́n mú, wọ́n fi pe ọmọ wọn torí pé ìtàn rere tó kọ́ lẹ̀ kò wo, kò rìnrìn àjò èmi àti ẹbí mi nìkan. Ó jẹ́ kí ọ̀rọ̀ ìlú ẹ̀yà tó ti jáde, ó jẹ́ kó kàn lára. Bàbá mi wí pé tí Awólọ́wọ̀ ò bá jẹun, tí aráàlú bá jẹun, ó tẹ́ lọ́rùn jù. Ẹ jẹ́ bira wa léèrè, àwọn tó nígbà tó jẹ́ ọmọ 17 náà ti wà ní ipò agbára títí dìde tí wọ́n ti kúrò ń bẹ̀. Irú ìtàn wo náà kọ́ lẹ̀? Bridge 1951 52 sì wà ní ilẹ̀ Yorùbá tó sì ń lòdì ni. Èyí tó tún banilẹ́, tó tún panilẹ́kù ni pé pa bí iron tí àwọn bàbá yẹn ṣe lórí ẹ̀ lóyè wà díbẹ̀díbẹ̀dì sí i pẹ̀lú gbogbo billions of naira, trillions of naira Tó ń kó jáde nílẹ̀ Yorùbá, Yorùbá ń gbégbé ayé ẹrú. Kò sí ọ̀nà tó dára mọ́ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ ti di kòtò ikú. Ojoojúmọ́ náà dẹ̀ ń kó ọrọ̀ ajé wa lọ. Èyí tó yẹ ká dìde ká gbára wa, àwọn tó ń fìyà jẹ wá là ń sàtẹ̀lé lẹ́yìn. Mo ti ṣe topic yẹn rí, màá tún repeat ẹ̀ lẹ́ni wípé ayé títí wa ò ní meaning sí wọn. Láwọn tẹ̀ ń sátẹ̀lé lẹ́yìn yẹn, they are nothing. Ṣùgbọ́n tó bá ti gbégbá òṣèlú, tẹ̀ ń sátẹ̀lé wọn lẹ́yìn, ẹ wá mú ayé wọn, ayé wọn á wá ṣe bàbàrà fún yín. Ó gbẹ́dọ̀ wọlé, ó gbẹ́dọ̀ ṣe gbá, ó gbẹ́dọ̀ gbàrà. Tó bá dórí àga yẹ, ayé títí yín ò wà ní nítumọ̀ sí. A wá rí orí ọ̀fẹ́ yẹ pé orí ọ̀fẹ́ láti tú ayé òun tò, ayé ọmọ, ayé aya àtàwọn èèyàn ẹ̀ péréte tó bá yí káàkiri láti sọ wọ́n di ńlá. Ẹ̀yin tẹ́ wá ń sàtẹ̀lé lẹ́yìn, tẹ́ gbé ayé wọn rù, tẹ́ ẹ torí ẹ̀yin iná máa gbé ẹ yọgi ti ara yín torí títí ayé títí wọn. Ìṣọ́ ọ̀sán, ìṣọ́ òru, ẹ̀yin ilẹ̀ máa lẹ poster yìí, ilẹ̀ máa bá wọn jíjọ ẹlẹ́yà kiri. Ṣùgbọ́n gẹ́rẹ́ tí n tó wá lọ́wọ́ yín bá ti tẹ̀ lọ́wọ́, ayé yìí ò wà ní nítumọ̀ sí wọn mọ́. Ẹ̀yin lẹ kọ́kọ́ máa kẹ́yìn síta bí òkété tó sun lórí iná pé ìjọba eléyìí ò dá o. Mo rẹ́ni tó lẹ́pọ̀ ń tẹ̀lé lóṣèlú ń gbà yẹn lọ, ó máa ń fi irú àwa iṣẹ́ yẹ̀yẹ́ ni. Tí ìyẹn bá ti ń bọ̀ lábùjá, àwọn owó tó bá fẹ́ pín fún àwọn tó ń fẹ́ bí pa, wọ́n lè send 10 million sínú account ẹ̀. Àwa máa fi wọ́n wá owó òun rè ẹ tí mọ kankan. Àwa pín, ọ̀gá òní kò máa pín owó yẹn káàkiri. Ayé àwa ìbẹ́ta ju ayé ẹ̀ lọ́wọ́ ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Owó tí yẹn ń pín tó pín tó pín tó pín, tó bá ti pín tán, tí ìyẹn lórí ọ̀fẹ́ tá ti wọlé, tó bá ti wọlé, tá wá gbàgbé wọn. Ẹ ṣe jẹ́ ká ṣe ohun tó tọ́, káyé àwa náà lè ní meaning lọ́jọ́ ọ̀la. Tábà ní káyé wa ó ní meaning lọ́jọ́ ọ̀la, kì í ṣe ayé títí wa. Táyé àwọn ọmọ wa bá ti ní meaning, ayé àwa náà máa ní meaning. Ṣùgbọ́n tí àwa bá jẹyé tá a jẹ tá a yó lénìí, tí ebi bá ń pa àwọn ọmọ wa lọ́wọ́ lọ́jọ́ ọ̀la, ayé wa ò ní meaning o. Ọlọ́run ò ní jẹ́ ká fojú alẹ́ jìyà. Irú wọn ní fojú alẹ́ jìyà, tí fojú alẹ́ ráre, tí fojú alẹ́ sírú. Wọ́n lè fún yín lówó lẹ́nìkan lórí ọ̀fẹ́ àti kọ́mọ lọ sí Amẹ́ríkà. Ẹ̀rú ìgbé ayé ẹrú náà ni ẹ̀gún yẹn máa wà. Kò sẹ́ni tó máa fi ìyà jẹ Yorùbá tó máa lọ lọ́wọ́ òfo. Kò sẹ́ni tó máa dalẹ̀ Yorùbá tó máa lọ lọ́wọ́ òfo. Á better kẹjájọ kájọ kọ ìtàn rere lẹ̀, kán lè sọ ìtàn tó dára nípa títí wa lénìí. Nígbà táwa náà bá dìtàn, kórúkọ wa má bàa parẹ́. Àìmọye ọba tó ti jẹ ní ilẹ̀ Yorùbá lénìí, àìmọye ìdílé tó ti jọba lónìí, tí ìlú yẹ káńsọ̀ pé nínú ìdílé ya àtúnyàn ọba ń bẹ̀ mọ́, torí ìwà búburú, ìtàn búburú tó ti kọ́lẹ̀. Ẹ jájọ kọ ìtàn rere lẹ̀ o, torí a máa dìtàn tó bá yá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, kó tó fi ilé ayé yìí lẹ̀ ló ti máa dìtàn. Ẹ gbọ́ mi bí? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa yìí, nínú àwọn ọmọ Yorùbá yìí, kó tó fi ilé ayé lẹ̀ ló ti máa dìtàn. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ̀ṣẹ̀ ní fún ẹni tó bá mọ rere tó kọ̀ tí ò ṣe. Gbogbo yín lẹ mọ nǹkan tó ń pè ní òmìnira. Gbogbo yín lẹ mọ pàtàkì tó wà nínú òmìnira. Gbogbo yín lẹ mọ àbáyọrí tó wà nínú òmìnira. Gbogbo yín lẹ mọ ìgbé ayé ìrọ̀rùn, ìgbádùn tó wà nínú òmìnira. Ṣùgbọ́n gbogbo yín lẹ gbógun ti òmìnira pé rárá, òmìnira ò tọ́ sí ìran Yorùbá. Rárá, ìgbé ayé ẹrú yẹn tó ń gbé yẹn ló ti dára jù. Rárá, wọ́n ti gbogbo border ilẹ̀ Yorùbá, wọ́n sì tọ̀dọ̀ àwọn Fúlàní lọ́hùn. Ìgbé ayé táwọn fẹ́ fún ìran Yorùbá nìyẹn. Wọ́n ta àpò rice ní ₦48,000 in Yorùbá land, wọ́n ta ní ₦18,000 ní north. Ìgbé ayé tá a fẹ́ nìyẹn. Wọ́n fún Yorùbá bí ìgbà tẹ́nìyàn bá fọṣọ tó ń fún lójoojúmọ́. Wọ́n fi ohun gbogbo ní Yorùbá lára kankankankan.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní situation Nàìjíríà ti gba mọ́tò nídìí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti di alárìnkiri. Ẹni ìgbé ayé tí ẹ fẹ́ nìyẹn. Ẹ mọ ìtumọ̀ tá à ń pè ní òmìnira. Ẹ mọ pàtàkì tí òmìnira jẹ́. Ẹ mọ̀ pé orílẹ̀-èdè tó bá ní òmìnira, àṣeyọrí ni. Gbogbo yín lẹ dẹ̀ mọ̀ pé tí Yorùbá bá ní òmìnira lẹ́nìí, ìran Yorùbá yóò di àpèwáwò káàkiri àgbáyé. Ní àkọ́kọ́, tá à ń pè ní òṣì, ó máa dópin. Ní ẹ̀ẹ̀kejì, ohun tí à ń pè ní pé kò síṣẹ́ nígboro, ó máa dópin. Lẹ́ẹ̀kẹta, ohun tí à ń pè ní pé kò sí ààbò, ó máa dópin. Ẹni ní ọ̀nà wo Yorùbá ti ṣe rí? Ohun tẹ́nìyàn bá ti ṣe rí kì í nini lára láti ṣe ìgé. 1952 to 1962, Awólọ́wọ̀ ti ṣe gbogbo ẹ̀ rí. Ó tún fi ẹ̀kọ́ ọ̀fẹ́ lé, ìwòsàn ọ̀fẹ́ lé, ètò ààbò tó yè gòòrò ó fi lé. Welcome, bàbá mi Bàkáì. Kò ní burú fún yín sà. Àwọn ọ̀gá mi nínú sọ̀rọ̀sọ̀rọ̀ nìyẹn. A máa rí yín bá sà. Ó tún fi ètò ẹ̀kọ́ fẹ́ lé. Nígbà yẹ kí náà pé táwọn mi bàbá sọ̀rọ̀ lẹ́nìí, ṣé Yorùbá ti ṣe tó ṣá? Ebi máa pa wá. Ebi wo? Kí lẹ̀ ń pè lébi? Ẹ mọ Yorùbá ní, ẹ mọ tó lóun ṣe fún Yorùbá ní. Ebi kẹ̀, ẹ tutọ́ ẹ̀ dànù. From Ekiti to Kwara State to Kwara State to Ọ̀yọ́, iṣu lọ́tún, iṣu lósì, ọ̀gẹ̀dẹ̀ níyọ. Ojúmọ́ kan ò mọ́ ká má wuṣu nínú oko. Kí lẹ́ ń pè lébi? Ẹ gbàgbé ẹ̀, ẹ tutọ́ ẹ̀ dànù. Yorùbá lè bọ́ gbogbo àgbáyé, mo fọwọ́ ẹ̀ sọ̀yà pẹ̀lú ilẹ̀ tọ́lọ́run fún wa. Ní ìgbà ọ̀gbẹlẹ̀, wọ́n ń pe àwọn iṣu kan ní iṣu àkùrọ̀. Oh my God! Ẹ káàkiri, ẹ wá káàkiri gbogbo ilẹ̀ Áfíríkà, ilẹ̀ Yorùbá nìkan nírú ẹ̀ tí ń ṣẹlẹ̀. Ebi gbó o. Ẹ má sọ ọdún ẹ má jẹ́ kí inú bí ọmọ Yorùbá pé ebi máa pa wá o. Ebi ò lè pa wá. Let us declare ourselves as a nation. Àfi àwáwí mọ́. Tẹ́bàtẹ́ máa sọ àwáwí, ẹ gbé tọ̀rọ̀ ebi kúrò. Ìwọ tó jẹ́ pé ẹ̀kúnlé ilé ọ̀dọ̀ mi sà, àmọ́ gbèsè bẹ́ẹ̀. Mo lè sọ pé 2020, 2019 ni mo ti ra nǹkan pè ní ńlá ẹ̀fọ́ lọ́jà tí mo ti rà gbẹ̀yìn. Mo láta lẹ́yìn nílé tí mo gbìn. Ebi bí ibo àníkẹ́ tutọ́ ìdànù. We can feed all over the world. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á jalè. Bí ìwé ṣe ṣe pàtàkì tó, wọ́n ní ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé. Ọlọ́run máa fi ilẹ̀ tó dára, ó fi jíìkì wa ni. Mo ti mú yín lọ káàkiri. Wọ́n ní cucumber ò lè dá lọ́dọ̀ wa, mo mú yín lọ sí oko cucumber. Wọ́n ní watermelon ò lè dá lọ́dọ̀ wa, mo mọ̀ mú yín débi kòkó oko watermelon. Wọ́n ní àlùbọ́sà ò lè dá lọ́dọ̀ wa, mo mọ̀ mú yín dé oko àlùbọ́sà. Wọ́n ní tòmátò ọ̀dọ̀ wa ò dáa, mo mọ̀ mú yín débẹ̀. Majority tòmátò táwọn Fúlàní tó ń tà fún yín lénìí, ọ̀dọ̀ wa náà ti ń kó. Ẹ lọ sí ọ̀nà Ìbàdàn Àkúrẹ́ Express Road, ẹ bá wọn ń bẹ̀. Ìgbà tá a tún lọ, tá a lọ sí Ìgbòho, àtúbà wọn níbi tó ti ń ra tòmátò lẹ́gbẹ̀ẹ́ títì táwọn yẹn ń kó wá jáde láti inú oko. Tẹ́ bá dèkìtì wa bíbá yẹn náà, ẹ bóko tòmátò rẹpẹtẹ ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ní lóńdó. Yorùbá ìṣọ̀lẹ̀ ikú ló mẹ́ja wa kákó. Wọ́n mọ̀ pé Yorùbá lè bọ́ ara wọn náà fẹ́ gba iṣẹ́ agriculture lọ́wọ́ wa, náà fi túra wọn sínú oko káàkiri pẹ̀lú ìbọn. Téèyàn kan bá sọ fún mi pé ẹ ẹ ẹ kàmá Yorùbá máa kàn ìgbàgbé nípa declaration o, káwọn ìgbé níkan kan o, torí ebi máa pa. Ebi níbo? Ẹ dá padà. Go to Kwara, ẹ mọ̀ pé Ọlọ́run jí ìkí wa lẹ́sẹẹsẹ. Àpáta lókè báyìí tán bá gbé iṣu ń bẹ̀, iṣu tán gbé jáde ń bẹ̀ kùtùkùtù máa ní Ọlọ́run ò mọ̀ kú iṣẹ́ o lórí àpáta.
Téèyàn kan bá jáde síta fún yín tó bá dé pé Yorùbá ò tí ì tó dúró láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, bí máa pa wọ́n, ẹ sọ fún pé bàbá Èkìtì sọ pé ọmọ àlè ni, àkótílétà arúgbó ọmọ ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìtàn búburú tẹ́ ẹ kọ́, tẹ́ ẹ kọ́, tẹ́ ẹ kọ́, tẹ́ tí Yorùbá débi tó délé ní èyí tẹ́ ẹ kọ́ lẹ̀, ọmọ yín máa jèrè ẹ̀. Ṣùgbọ́n mò ń rọ gbogbo ẹ̀yin lénìí, ọ̀pọ̀lọpọ̀ lóòótọ́ gbàgbọ́ nínú Yorùbá Nation, ṣùgbọ́n kò dú, kò ṣekú, kò ṣẹ́yẹ́ ní. Bí ìjì ṣe ń gbà sọ́tún ló ń gbà sósì. Tó bá dà wọn tó dúró pé Yorùbá Nation, òun náà bá wọn sọ pé now now now. Tó bá dára àwọn tó tún pé APC, PDP, á tún tẹ̀lé wọn. I'm sorry for you. Àánú ṣe mí, mo sorry púpọ̀ ó ṣe, torí pé kò sí ní tó dàbí ara ẹni. Ìkáwọ́ ò lásọ̀. Orílẹ̀-èdè yìí ò lè ṣe wá lóore kankan. Orílẹ̀-èdè tẹ́ ń pè ní Nàìjíríà yìí, wọ́n ń kó ọrọ̀ ajé wa. Orílẹ̀-èdè Nàìjíríà amrọ̀bà ni tó ń ja Yorùbá lólè. Orílẹ̀-èdè Nàìjíríà, I repeat it, amrọ̀bà ni tó ń ja orílẹ̀-èdè Yorùbá lólè. Ẹni lọ́nà wo? Ṣé mọ̀ pé àwọn bàbá wa ní pé pásítọ̀ ò fúnra ní pásítọ̀ fi já síná? Wọ́n ní àjà ò fúnra làjà fi jìn. Onílé tí ò bá fúnra, olè ló máa kó. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé Yorùbá ti wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kí Nàìjíríà ò tó dé. Wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n fi gba orílẹ̀-èdè títí wa lọ́wọ́ wa. Wọ́n kó wa sínú hílàhílo, sínú ìpayín keke, sínú ìbànújẹ́. Àwa ní ó tó àkókò láti gba ẹ̀tọ́ wa padà. Àwọn kan wá sọ pé kò sí ní tó jọ. Ṣé rí gbogbo àwọn tó ń pè láwọn bàbá yín, bàbá yín, they did not have anything to offer us. They did not have anything to offer us. Àfi ká dìde ni mo fi béèrè ìbéèrè yẹ ní ọjọ́ wọn àná pé ọmọ ọdún mélòó ni bàbá Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní 1951, 52 to 1962 tí bàbá yẹn ń ṣèjọba, tó sọ Yorùbá di àpèwáwò, tó mú ìṣẹ́ àti ebi kúrò ní ilẹ̀ Yorùbá, ogun kò síṣẹ́ tó mú kúrò ní ilẹ̀ Yorùbá? Ọmọ ọdún mélòó ni bàbá Awólọ́wọ̀? Ẹ ṣe gan, ẹ tún já pàdé lọ́la, ẹ ó rí àánú gbà. À ń ṣiṣẹ́ yẹn débi eré o. Ẹ jájọ dúró, gbogbo àwa tá a dúró tán. Kò sí ní tó dàbí òmìnira. Ṣé o sí kan? Ok, kò sí ní tó dàbí òmìnira o. Kò sí ní tó dàbí òmìnira. Kò sí ní tó dàbí òmìnira. Ìkáwọ́ ò lásọ̀ tẹ́ni tẹ́ni. Majority àwọn gómìnà tẹ̀ ń wò yẹ, wọ́n lágbára, àwọn náà mọ̀, but wọ́n rí ibẹ̀ yẹ, ibùjókòó yẹ gẹ́gẹ́ bí orísun láti make owó. Bẹ́ẹ̀ ni gómìnà tọ̀dọ̀ wa, ọdún 4 yìí, ó ṣe òpó iná bíi 42. That is the only achievement that I see. Gbogbo ọ̀nà Èkìtì ló ti bàjẹ́. Ó ń gba salary, salary títí wọn ò dúró. Kán tó di gómìnà, they are nothing. Mọ̀tẹ́ bá ti máa kúrò mẹ́ẹ̀ẹ́dẹ̀, become a billionaire, torí pé Yorùbá ò ní ọwọ́ ara wọn ní. Result ti wà ńlẹ̀ kán tó ṣe, kán tó dìbò, torí pé Yorùbá ò ní ọwọ́ ara wọn ní. Òun lè fi rí pé ìyà pọ̀ ní gbòòrò. Mo ti sọ fún yín pé tẹ́ bá rí àwọn tí irun funfun pọ̀ lórí wọn lénìí, kì í ṣe ọjọ́ orí, ìyà ni, ìpọ́njú ni, ìyà. Ọmọ 32 years sórí ẹ̀ ti funfun tán ní ilẹ̀ Yorùbá. Orí ọ̀fẹ́ rèé láti bọ́ lọ́wọ́ ìyà. Orí ọ̀fẹ́ rèé láti kúrò nínú ìpayín keke Nàìjíríà. Orí ọ̀fẹ́ rèé láti bọ́ kúrò nínú àhámọ́ Nàìjíríà. Kájọ bí Nàìjíríà wó aha Jẹ́ríkò mọ́ gágá, ẹnikẹ́ni kò lè wọlé, bẹ́ẹ̀ lẹ́nikẹ́ni kò lè jáde. Bí àti bí Jẹ́ríkò wó, Nàìjíríà ní Jẹ́ríkò Yorùbá o. We must join hands together láti bì wó kọjọ́ ọ̀la wa bá lè ládùn, kó bá lè lóyin. God bless you all. Ẹ ṣé gan.
A máa rí yín bá o. We need your support. Àwọn ìrìn tá à ń rìn lẹ́nu ọjọ́ 3, ó nílò ìrànlọ́wọ́ yín. Ẹ ràn wá lọ́wọ́. Iṣẹ́ náà ò gbọ́dọ̀ kú. Ọ̀tá ò ní yọ̀ wá. Aláṣeyọrí lọ́lọ́run. Àtèmi àtẹ̀yìn àjọ máa ṣàṣeyọrí náà ni. Ọlọ́run máa dójú ti ọ̀tá wa, ojú ò ní tì yín. God bless you all.